ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí. Atọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. A kí gbogbo wa láwa tí ó já sí pé à ń gbọ́ wa tá a sì ń rí wa. Ọlọ́run yóò dúró ti ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí gbogbo ohun tí a bá ń wí, kọ́lọ́run jẹ́ kí ó ṣe àwa àti ẹ̀yin náà ní àǹfààní lẹ́yìn ayé àti ní gbangba alkiyama. A kí àwọn tí wọ́n pilẹ̀ ojúlé iṣẹ́ Sunna TV yìí, kí Ọlọ́run kó san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀, kọ́lọ́run jẹ́ kí a rí wọn pẹ́. Àwọn bọ́dà wa Ishaq àti àwọn bọ́dà wa Musa àti bọ́dà wa Yakub Zakaria, kí Ọlọ́run kí ó san gbogbo wọn ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ ká rí wọn pẹ́ lórí dáadáa. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ ọ̀gá ní ojúlé iṣẹ́ yìí náà, àwọn dókítà wa Abdulrahim Shetothani, kí Ọlọ́run kí ó jẹ́ ká rí wọn pẹ́, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rere, àjíǹde Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ ọlá ìjẹ́kànṣe Ọlọ́run. Lẹ́yìn eléyìí, ní tí a mú wá fúnra wa, òun náà ni ní tí à ń pè ní òǹpìyà láàrin ọkọ àti aya. Òǹpìyà láàrin ọkọ àtaya yìí, ó ní ìdájọ́ nínú ẹ̀sìn. Báwo la ṣe ń ṣe é gbà? Àwọn tí ó délẹ̀ lónìí, ṣé bí wọ́n ṣe ń ṣe é nìyẹn? Bá a ṣe ń ṣe lọ́dọ̀ wa ń bí, ṣé bẹ́ẹ̀ náà ló tọ́ tẹ̀sìn sọ pé kí a ṣe? Gbogbo ẹ̀ náà la fẹ́ mẹ́nubà inshallah, kọ́lọ́hun gbà wá ní àyè tí ó pọ̀ ká lè fi mẹ́nubà gbogbo ẹ̀. Àti pé kí ni ipa tí kíní yẹn ní ní àwùjọ wa, ní àwùjọ téèyàn tí kíkọ̀ bá pọ̀ láàrin ọkùnrin, láàrin ìyàwó àti ọkọ, láàrin ọkọ àti ìyàwó, ọ̀rọ̀ pé akọra wa bá ṣẹlẹ̀ láàrin wọn, kí ni ìpalára tó ní? Ṣó ní ìpalára kan àbí àǹfààní ń bẹ ńbẹ̀? Inshallah ta'ala a máa gbọ́. Ọlọ́run ọba, ọba àlékè ọlá, Ọlọ́run ọba ni ó ṣe òfin lórí pé a máa fẹ́ra wa, ọkùnrin ó máa fẹ́ obìnrin. Ọlọ́run ló ṣe òfin ẹ̀. Ọlọ́run tí ó wá ṣe òfin kíní yìí, ó wá tọ́ fẹ́mi àti ẹ, ọlá pé òfin Ọlọ́run ọba ni. Torí pé àwọn òfin tá a wí yìí, àwọn tọ́lọ́run ọba ṣe lófin nínú ẹ̀sìn, ó níye. Àwọn tọ́lọ́run sì ṣe lófin tá a wí yìí, àwọn nǹkan míì ń bẹ tí Ọlọ́run ọba ò mẹ́nubà.
Òun ni ànábì fi ń fún àwọn sọ̀hábà lésì pé wasakata an àṣìyá, Ọlọ́run dákẹ́ fáwọn nǹkan kan, kò mẹ́nuba, ó fi ṣàánú yín ni ó fi kẹ́yìn ni o. Fala tasalu anha. Ìntọ́lọ́wọ́n ọba ti mẹ́nuba pé kíní yìí tọ́, kíní yìí ò tọ́, tó dákẹ́ tí ò mẹ́nuba, ìyẹn ò gbọ́dọ̀ mọ́ béèrè, gẹ́gẹ́ bí tí ànábì sallallahu alaihi wasallam sọ fáwọn sọ̀hábà tí ń jẹ́ àǹfààní fáwọn náà lónìí. Ọlọ́run mọ̀ọ́mọ̀ dákẹ́ lórí ẹ̀ láti fi ṣe ìkẹ́ wa ni. Òun náà ni Ọlọ́run fi sọ fún àwọn Al-Qur'ani pé la tas'alu an ashiya in tubda lakum tasu'ukum. Ẹ má mọ̀ béèrè nípa nǹkan tó já sí pé tí ẹ bá gbọ́ èsì rẹ̀, ìpalára ni ó jẹ́ fún yín. Gbogbo ohun tá a bá ti mọ̀ pé kíní yìí tá a bá béèrè, èsì tí a bá bọ́ǹbọ̀ ń bẹ̀, ìpalára ni ó jẹ́. Kí o ṣe kí ni o, kò yẹ kí a mọ béèrè ẹ̀. Àpèjúwe òun náà ni pé kẹ́nìkan dé, ó fẹ́ náwó fún ẹ̀sìn, pé à mo rí pé ẹ̀ ń tún mọ́sálásí ṣe, àbí mo rí pé ẹ̀ ń kọ́ mọ́sálásí, àbí kí ni nǹkan tẹ́ ẹ nídìí ní mọ́sálásí yìí, àbí kí ni nǹkan tí ẹ̀sìn nídìí. Kóńtọ̀ wọn wá kó wá pé ìgbà tí wọ́n sọ fún pé nǹkan báyìí ní ẹ̀sìn nídìí, kó wá kówó kalẹ̀, ká mọ́ wá bí pé ẹ dákun, ibo lẹ ti rówó. Irú àwọn eléyìí, ìbéèrè yẹn tá a bá bí tó bá lọ fèsì, ó bá lọ já sí pé òwò ọtí ní í ṣe ló kó ẹ̀ wá fún wa, ó ti di èèwọ̀ láti náwó yẹn sínú ẹ̀sìn. Àmọ́ ká má wulẹ̀ bí, torí pé la tasalu an ashiya in tubda lakum tasukum. Ẹ má béèrè nípa tó já sí pé tẹ́ ẹ bá gbọ́ èsì rẹ̀ ńgbà tẹ́ bá béèrè o, yóò mọ̀ kó ìpalára bá yín ni, ìpalára lẹ́rìí ń bẹ. Naam, Ọlọ́run ọba wa ṣe ìfẹ́ pé ká máa fẹ́ wa, kí ọkọ àbí kí ọkùnrin kó máa fẹ́ obìnrin. Ó sì la àwọn obìnrin tá a mọ̀ fẹ́, ó sì la àwọn ọkùnrin tí àwọn obìnrin gan mọ̀ fẹ́. Ibi tá ń lọ kọ́nu. Àwọn ẹni tí Ọlọ́run ọba ní kí wọ́n mọ̀ fẹ́ra wọn nínú ẹ̀sìn, tí wọ́n bá ti wá ń fẹ́ra wọn, kò sí bó ṣe lè jẹ́. Yorùbá ní ahọ́n àti ẹnu ń jà, àbí ahọ́n àti eyín ń jà, tó túmọ̀ pé kò sí bí èèyàn ṣe lè dáa tó láyé, kò sí bí ìfẹ́ ṣe lè rinlẹ̀ láàrin wọn tó, kò sí bí ìwà wọn ṣe lè jọra tó, tí kò ní sí èdè òde, tí ìṣẹ̀lẹ̀ ò ní mọ̀ ṣẹlẹ̀ sí wọn gbà míì, ní ìṣẹ̀lẹ̀ pé bóyá gbẹ́mi sí omi ò tó, wọn ò mọ̀ jà ni. Kò sí bó ṣe lè jẹ́. Ọlọ́run ọba ó ṣe pé ká fẹ́ra wa nínú ẹ̀sìn, ó ṣe é lófin kó lè jẹ́ ìṣẹ̀mí ire fún wa, ká lè mọ gbádùn ìṣẹ̀mí ìgbésí ayé wa, ká lè mọ gbádùn ẹ̀. Torí pé kìí ṣe jíjẹ nìkan pé a mú nǹkan lọ ẹnu á jẹ, ìyẹn nìkan kọ́ ni ìgbádùn ayé o. Bákan náà kìí ṣe pé a wọ mọ́tò, akọ́lé, agbénulé, àwọn eléyìí nìkan kọ́ ni ìgbádùn ayé. Ìgbádùn gbangba ni gbogbo èèyàn. Ìgbádùn kọ̀kọ̀ òun náà ni ti ìwọ àti ìyàwó rẹ̀. Ọlọ́run ṣe yẹn náà ní òfin. Ìfẹ́ sì gbọ́dọ̀ wà láàrin wa ká tó lè, a gbọ́dọ̀ fẹ́ràn ara wa láfi fẹ́ra wa. A gbọ́dọ̀ rí àwọn nǹkan kan tó wú wa lórí láfi fẹ́ra wa. Ló fi já sí pé ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam ó dé Mọ̀dínà, ó sọ fáwọn sọ̀hábà pé gbogbo ẹni tó bá fẹ́ fẹ́ ẹnìkan kó wò ó dáadáa, tó bá wá rí nǹkan tí ó bá wú lérí láti fi fẹ́ ẹni yẹn, faliyafal, kó fẹ́. Tí yẹn bá fẹ́ fẹ́ ìyàwó nísìn, kó wá ọ̀nà àti lọ wo obìnrin yẹn. Ó lè báwọn sọ̀hábà ṣe máa ń ṣe, wọ́n lè sápamọ́ síbì kan kí wọ́n máa yọjú wo obìnrin yẹn, kí wọ́n wò ó dáadáa, kí wọ́n rí i pé tọ̀ bí mo ṣe wá wo obìnrin yìí o, nǹkan báyìí ló wù mí lórí ń bẹ̀. Torí pé ìgbà míì wà tó já sí pé nǹkan tó wú ẹnìkan lórí kò ní wú ẹlòmíì lórí, nǹkan tó wú ẹlòmíì kò ní wú ẹlòmíì. Torí bẹ́ẹ̀, ìyìn tó bá wù èèyàn lára obìnrin yẹn, ìyẹn ló lè ṣe kí ni, ló lè fà á tí ó ń tọ̀ wọ́n fi fẹ́ obìnrin yìí. Islam àti Al-Qur'an wọ́n ti tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ááyà Àti àwọn hadithi annabi, wọ́n tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ fún wa tí ń fi ń rinlẹ̀ pé ká mọ̀ fẹ́ra wa nínú ẹ̀sìn. A bá sì fẹ́ fẹ́ obìnrin, ká ṣẹ̀ṣà obìnrin tí ó dáa, obìnrin tó rẹwà ní ká ṣẹ̀ṣà, obìnrin tó tẹ́ wa lọ́rùn ní ká ṣẹ̀ṣà. Téèyàn ò bá ṣe ikhtiyar n tó dáa, husnul ikhtiyar, téèyàn ò bá ṣẹ̀ṣà n tó dáa láti fẹ́ lóbìnrin, mushkila ni o, wallahi àdánwò ni, ìṣòro ni. O gbọ́dọ̀ rí nǹkan kan tó wú ẹ lórí lára obìnrin yẹn lẹ́ẹ̀fi fẹ́ra yín. Tó o bá rí nǹkan tó wú ẹ lórí, tí o bá wú ẹ, òun náà lẹ̀sìn ò fi fọwọ́ sí pé ká máa fi èèyàn fífẹ́ èèyàn. Kì í ṣe pé ká ní lágbájá báyìí ni kó o fẹ́, o sì gbọ́dọ̀ mọ́ fẹ́, ọ̀ranyàn ni kó o fẹ́. Lópin ìgbà tó já sí pé òun náà ti tójú bọ́ fúnra ẹ̀, kì í ṣe ẹnìkan tí kò ní làákàyè ní làákàyè ẹ pé tóun náà bá rẹni tó bá wù kó fẹ́, lópin ìgbà tó já sí pé májẹ̀mú bá pé sára ń tọ̀hún, èyí tí ẹ̀sìn Islam ní ká wò, torí pé ń tá a bá fẹ́ fẹ́ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, mùsùlùmí sí mùsùlùmí gbọ́dọ̀ ní ọkọ mọ́ fẹ́ra wọn. Bákan náà ó wò ó, ó sì rí i pé ẹni yìí èèyàn dáadáa ni, a gbọ́dọ̀ wá sọ pé o gbọ́dọ̀ fẹ́ eléyẹn, eléyìí ni mo ní kó fẹ́. Àwọn kíní yẹn ni mo ń fa òde yóde. Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé takhayyaru linutafikum, ẹ ṣẹ̀ṣà ibi tẹ́ dà àtọ̀ yín sí, ẹ ṣẹ̀ṣà obìnrin tẹ́ fẹ́, tẹ́ da àtọ̀ sí lára tí ó yọ ọmọ jáde fún yín. Torí pé obìnrin míì tó bá ó bá wú ẹ lérí tó ìjá sí pé obìnrin yìí kìí ṣe ẹni tó dáa ni. Bákan náà obìnrin gan wá rí ọkùnrin, ó kàn rí pé ó lówó ni, àmọ́ kò wo gbogbo ìwà tó ní, kò wo gbogbo nǹkan, kò wo nǹkan míì mọ́, owó nìkan ní ń wò. Àbákùnrin náà ni ọ̀rọ̀ pé obìnrin yẹn ó lówó àbí ó fáyìn, ìyẹn nìkan ló wò, kò wo gbogbo nǹkan tó kù, kò wo ẹ̀sìn gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam ṣe sọ. Tó bá yá tán, àwọn ọmọ tí bá ń jáde ń bẹ̀ tó bá rí bákan, ó yẹ kó ṣe kí ni, kóun náà ṣe sùúrù lórí ẹ̀. Torí pé Ànábì ti sọ fún wa pé ogun àgbọ́ tẹ́lẹ̀ ni, kì í jarọ tó bá gbọ́n. Ànábì ti sọ fún wa pé ká ṣe kí ni, ká ṣẹ̀ṣà ibi tí ẹni tá a fẹ́ tí ó bí nǹkan rẹ̀ fún wa. Torí pé ẹni èèyàn kéèyàn, àkúkú bí èèyàn, kò sí nǹkan tí ó bí o, rádaràda bí òun náà ni ó padà bí. Ọlọ́run sọ látẹnu Nabiyullahi Nuh alayhi salatu wassalam, Ọlọ́run ní wala yalidu illa fajiran kaffara. Gbogbo àwọn tí àwọn èèyàn kéèyàn, kò sí nǹkan tí wọ́n ó bí ju nǹkan kí nǹkan náà lọ bí àwọn náà. Gbogbo ìgbà tí àjẹ́ bá ń bímọ, àjẹ́ bí òun náà ni ó mọ̀ bí kalẹ̀. La ilaha illallah. Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an, Ọlọ́run ní nínú Suratu Nur, Ọlọ́run ní al-khabithatu lil-khabithin. Ẹni tí ó bá ní obìnrin tó bá ní ẹ̀bà wọn lára, obìnrin tó já sí pé ẹnukẹ́nu ń darí sí, pé alábòsí ni, olè ni, oníṣìná ni, ẹni tó jọ nínú ọkùnrin náà ni kó ṣe kí ni, ni kó fẹ́. Torí pé ìwájọ wà ní jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Tí ó bá já sí pé wọ́n bá fẹ́ra wọn, wọ́n ó fẹ́ràn ara wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àmọ́ tó yá sí pé àṣẹ ní àtoríkòdì, ẹni eré lọ fẹ́ ẹni ibi, ó léwu díẹ̀, mọ̀ráṣì yẹn ò ní pẹ́. Ọlọ́run ní wal khabithuna lil khabithat. Àwọn ọkùnrin, ọkùnrin kọkùnrin, ọkùnrin tí wà ẹ̀ ò dáa, oníṣìná ni, olè ni, ọ̀mùtí ni, kó wá obìnrin tóun náà mọ́ mutí, tó jẹ́ oníṣìnà, alábòsí, tí ń jalè, ní kóhun náà fẹ́. Ìwà wọn wọnú ara wọn. Wọ́n bá fẹ́ lọ síbi tí wọ́n ti fẹ́ ṣe operation, wọ́n bá fẹ́ lọ bí operation, wọ́n jọ mọ́ lọ ni. Sábà pé ìwà wọn ṣe kí ni o, ó jọra wọn. Ọlọ́run ní wat-tayyibatu lit-tayyibin wat-tayyibuna lit-tayyibat. Àwọn èèyàn dáadáa tí wọ́n dúró déédéé nínú ẹ̀sìn, àwọn náà ní kí wọ́n fẹ́ra wọn. Ọkùnrin dáadáa kó fẹ́ obìnrin dáadáa, obìnrin dáadáa kó fẹ́ ọkùnrin dáadáa. Bí Ọlọ́run ṣe tó nìyẹn. Tí a bá wá tó bẹ́ẹ̀, ìyẹn ni ó dáa o, ìyẹn ló dára gan. Àmọ́ tí a bá wá ṣe látoríkòdì, tí a dàrú mọ́ra wọn, tí kò sí lérè ètò bá a ṣe tó yìí, nǹkan ó mọ̀ dàrú ni o. Kò ní sí ìfẹ́ tó rinlẹ̀ láàrin wọn o, wọ́n mọ̀ jà ń gbogbo gbà ni o. Àpèjúwe ìtawí òun náà ni pé ẹni tí ó bá ti gba, ẹni tó gba license lọ́kùnrin, òun náà ni kó fẹ́ ẹni tó já sí pé òun náà gba license lóbìnrin. Ká lọ rí ẹni tó já sí pé ó gba license lọ́kùnrin, ó wá lọ gbé ẹnìkan tó já sí pé báàkì nìkan ló gbà, yóò mọ̀ fẹ́ fojú kéré kéré ẹ̀, yóò sì mọ nídìí pé wọ́n mọ̀ jà ń gbogbo gbà. Ó ti yé. Améyẹn wá lápèjúwe tí à ń sọ ni. Ìyẹn ò nítumọ̀ pé Ọlọ́run ọba yìí ṣe oore lára ẹlòmíì látara pé eléyìí èèyàn dáadáa ni. Tí wọ́n bá wá rí ẹni ibi, ẹni ibi kan ní wàá fẹ́, Ọlọ́run wa tara èèyàn dáadáa yìí yóò ní kí ẹni ibi yẹn kóun náà dẹni re. Àìmọye ẹni máa ń ṣẹlẹ̀. Àwọn ìgbésẹ̀ yìí, ẹ̀sìn Islam ó fẹ́ kí a gbé kí ó mọ́ bá sí òde òyòdè láàrin wa, gbọ́nmi sí omi òtó kó mọ́ bá ṣẹlẹ̀ láàrin wa. Ẹ̀sìn Islam ó ṣe kákọra wa, ó ṣe ní ẹ̀tọ́ pẹ̀lú pé inú ẹ̀sìn Islam gan ò dùn sí. Kákọra wa, ẹ̀sìn Islam ṣe ní kíni ó ṣe lẹ́tọ̀ pẹ̀lú pé inú ẹ̀sìn Islam gan kò dùn sí. Torí pé nǹkan kan tí ẹ̀sìn fẹ́ kí a máa ṣe sùúrù lórí ẹ̀, ẹ̀sìn fẹ́ ká máa ṣe sùúrù gbogbo ìgbà tí obìnrin, torí kò sí bó ṣe lè jẹ́, obìnrin ó kù díẹ̀ káàtó náà ni, kò lè mọ́ ṣe tán, yóò kù díẹ̀ káàtó. Àwa ọkùnrin gan náà à ń kù díẹ̀ káàtó, àmọ́ lápẹ́ Ọlọ́run fi wá ṣe aláṣẹ fún obìnrin ní fi máa ń rí bí ṣe ń rí. Wàyílá gbogbo wa náà ni a níbi tí a kù sí, torí pé èèyàn ni wá, àìṣe màláíkà. Naam, obìnrin tó já sí pé ó kù díẹ̀ káàtó, ẹ̀sìn Ìsìlámù fẹ́ ká ṣe sùúrù fún lórí gbogbo ohun tí bá ti ń ṣẹlẹ̀. Tó wá di wípé ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀, tí ìṣẹ̀lẹ̀ yìí a gbìyànjú, a wá gbogbo ohun tá a lè fi parí wàhálà tó wà láàrin wọn, a wá gbogbo nǹkan tá a fi supprime gbogbo nǹkan tí ń bẹ láàrin wọn tí ò da, èdè èdè tó wà láàrin wọn a fẹ́ parí ẹ̀, kò ṣeé parí. Òun náà lẹ̀sìn Ìsìlámù fi tọ̀láàkì ńlẹ̀, ó fi ká kọ obìnrin ńlẹ̀ látara pé kó lè jẹ́ pé tí a bá kọ̀ ọ́ gangan, òun ni ó jẹ́ alhallul akhir, solution tó kẹ́yìn yányán òun ni. Torí pé ìgbà tó já sí gbogbo gbà ni wọ́n nara wọn ní fọtí, gbogbo gbà ni wọ́n mọ nara wọn, gbogbo gbà ní gbó, gbogbo gbà ni wọ́n mọ búra wọn, ni wọ́n mọ wọn ra wọn lépè. Kò sígbà náà, ìjà ni lójoojúmọ́, ìjà ni. Ṣé mọ̀ pé èyí tó dáa náà nìkan ṣe kí nìkan kọra wọn, kó lè jẹ́ àǹfààní fáwọn méjèèjì. Ó lè jẹ́ àwọn nǹkan kan ló wà ń bẹ̀ tí ń fa nǹkan yẹn láàrin wọn. Èyàn láṣe láàfi ṣe kí ni o, òun láàfi ṣe ìwòsàn òdè èdè tí ń bẹ láàrin wọn, ìṣòro tí ń bẹ láàrin wọn. Ká sì kọ obìnrin nínú ẹ̀sìn, nǹkan tó ní tí ó ní ìdájọ́ tí ó níye ni. Ká kọ obìnrin nínú ẹ̀sìn, èyí tó tọ́ ń bẹ ń bẹ. Ká kọ obìnrin nínú ẹ̀sìn, èyí tó jẹ́ èèwọ̀ ń bẹ ń bẹ. Ká kọ obìnrin nínú ẹ̀sìn, èmi wà tó já sí pé akórira ènìyàn gbọ́dọ̀ ṣe. Ká kọ obìnrin nínú ẹ̀sìn, èmi wà tó já sí pé Ọlọ́run ṣe é léèwọ̀ pátápátá, èèyàn gbọ́dọ̀ kọra yín.
Gbogbo ẹ̀ náà ni a padà mú ẹnu bà. Ọlọ́run sọ pé tí òde yédè tí bá ń ṣẹlẹ̀ láàrin yín inú Al-Qur'an, Ọlọ́run ní wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha. Ọlọ́run ní tí òdèyèdè bá ń ṣẹlẹ̀ láàrin wọn, tí ẹ bá ti pé àwọn méjèèjì gbogbo gbà náà ní ìjà, wọn ò parí ẹ̀ ńgbà kan, Ọlọ́run ní fab'athu hakaman min ahli, fab'athu hakaman min ahli, ẹ lọ wá ẹnìkan tó ní làákàyè nínú àwọn mọ̀lẹ́bí ọkọ, kẹ́ tó wá ẹnìkan tó ní làákàyè nínú mọ̀lẹ́bí obìnrin ìyàwó, kí gbogbo wọn jókòó kí wọ́n ṣe àtúnṣe láàrin wọn. Ẹni tó ní làákàyè lẹ̀sìn sọ. Èyí yóò mọ̀ fi yé wa pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, kìí ṣe pé kákan lọ ṣe kíni, kákan lọ wá ẹnìkankan, ń pé kákan lọ wá ẹnìkankan kó wá ṣàtúnṣe láàrin ọkọ àtaya. Ìyẹn kọ́ o, a gbọ́dọ̀ fojú balẹ̀ ni. Ẹ rí i pé ìyá wa Aisha radiyallahu anha, ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àbí ìṣẹ̀lẹ̀ àmọ́ ìṣẹ̀lẹ̀ láàrin òun àtànàbí sallallahu alaihi wasallam, ṣe mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́, kò sí bí wọ́n ṣe lè ṣe gbà ọkọ àtaya, nǹkan ó mọ̀ ṣẹlẹ̀ láàrin wọn náà ní gẹ́gẹ́ bá ṣe wí lẹ́ẹ̀kan. Ànàbí sallallahu alaihi wasallam ó ní ìrẹ́ Aisha, ó máa ń bínú, mo sì mọ̀gbà tó máa ń bínú. Ànábì ní Aisha ní ìrẹ́ ànábì, báwo ló ṣe mọ̀ pé wọ́n máa ń bínú, àti pé kí làkíyèsí tó ṣe tó fi mọ̀ pé wọ́n máa ń bínú? Ńgbà tí ànábì ó dáhùn, ànábì ní gbogbo ìgbà tí ó bá ti ń bínú, àsìkò tí ó bá sí bínú kankan lọ́kàn ẹ̀, àsìkò tó o bá ní ìbínú kankan lọ́kàn, ó bá fẹ́ búra, ó mọ́ sọ pé wa Rabbi Muhammad, mo fi ọba tó dá ànábì Muhammad mo fi búra. Tó mọ́ ń sọ nìyẹn. Tí ò bá sí bínú, ó mọ́ fi orúkọ mi, ó mọ́ fi orúkọ Ọlọ́run tì sára orúkọ mi tó mọ́ fi búra. Ó mọ́ sọ pé wa Rabbi Muhammad, bí ká sọ pé mo fi Ọlọ́run ọba tó ní ànábì mo fi búra. Ó mọ́ ń sọ bẹ́ẹ̀ nígbà tó bá sínú bínú. Àmọ́ tó bá wà nù bínú, ní tó mọ́ sọ ni pé wa Rabbi Ibrahim, mo fi Ọlọ́run ọba tó dá Nabiyullah Ibrahim mo fi búra. Ìyẹn ló mọ́ ń sọ. Aisha wa ní bẹ́ẹ̀ ni rẹ̀ ànábì, ó gẹ́ẹ̀tì mi lóòótọ́, mo ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́, kì í ṣe pé wọ́n ni mò ń yàn lódì tí n bá ṣe bẹ́ẹ̀ o, ìyẹn lódì o, orúkọ ẹni mo yàn lódì ń gbà yẹn. La ilaha illallah. Èyẹn ń túmọ̀ pé ìyá wa Aisha tí ń ṣe léyìí ń túmọ̀ pé obìnrin lóbìnrin ó mọ̀ ṣe kíni ni ó mọ̀ jẹ́. Kọ́dà gan Ọlọ́run sọ fún wa, gbàtà Ọlọ́run sọ fún wa pé wa in khiftum shiqaqa baynihima fab'athu hakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islaha. Látara àyà yìí náà àtúgbọ́ yé ń bẹ̀ ń pé ìṣẹ̀lẹ̀ yóò mọ̀ ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn láti àná títí wá dòní ni. Ìṣẹ̀lẹ̀ láàrin ọkọ àtaya kìí ṣe orí wa ló ti bẹ̀rẹ̀, ó wà bẹ́ẹ̀ lára láti láéláé ni, lára àwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú. Àpèjúwe lèyí tá a mú wá lára ànábì sallallahu alaihi wasallam. Ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láàrin ànábì sallallahu alaihi wasallam àti Aisha, ṣẹ́rí ẹ̀kọ́ wà gan tó yẹ ká kọ́ lára àwọn nǹkan yìí. Wallahi ẹ̀kọ́ wà ń bẹ̀. Ọ̀rọ̀ ìjà tí wọn kìí ṣèjà pé ká fọ́ etí ara wa, ìyẹn kọ́. Wọn èyí jìjà ká fọ́ etí, wọn èyí jìjà ká nàyàn, wọn èyí jìjà pé à ń sọhùn síra wa, táwọn búra wa, tí gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn ará àdúgbò gbogbo wọn ni wọ́n mọ̀ pé wò aná mọ̀ wò náà mọ̀ wo ọkọ àtaya. Kò síjà yẹn lásìkò yẹn o, wọn èyí jìjà ilé yẹn. Ìjà tí wọ́n máa ń jà ìjà jẹ́ẹ́jẹ́ ni, tó já sí pé bí ìbá ṣe pé o mọ nǹkan kan, bí ìbá ṣe pé o wọnú wọn dáadáa, àbí kìí ṣe pé o wà lọ́dọ̀ wọn dáadáa tó ń gbé bẹ́ẹ̀, o ní mọ tí ṣẹlẹ̀ láàrin wọn. Ìjà yẹn làwọn máa ń jà ní tiwọn.
Irú ìjà bẹ́ẹ̀, bí ìjà tí wọ́n ṣe mọ́ ń lọ nìyẹn. Ẹ wá wò ìyá wa Aisha ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin wa àti Ànábì sallallahu alaihi wasallam, ní ìyá wa Aisha, Ànábì sallallahu alaihi wasallam bí ó ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí nísìnyí pẹ̀lú èdè ò fẹ́ yíra wọn mọ́ báyìí tí ń ṣẹlẹ̀ yìí, ta ni wọ́n rò pé kí n pè tí ó parí ìjà fẹ́mi àti ẹ? Ní ìyá wa Aisha ní Ànábì sallallahu alaihi wasallam dáhùn, Ànábì dáhùn pé ah, ṣé kí n pe ìyá wa Aisha ní àtọ̀ ìyá Ànábì pé ẹnìkan náà kí wọ́n á ṣe kíní láàrin wa, kí wọ́n á ṣe àtúnṣe láàrin èmi àti ẹ. Ànábì ń sọ pé ṣé kí pe Umar? Ó ní ah, irọ́, Umar ó ti le jù, ara mọ́ pé òun. Ànábì ń béèrè pé ok, ṣé kí n pe Ubayy? Ah, ó ní ara Ubayy ti fẹ́ràn ẹ jù, ó lè fẹ́ mọ, kò ní fẹ́ dájọ́ náà dáadáa bó ṣe tọ́. Ànábì wa ní ṣé kí n pe Abubakar? Ó ní àbẹ́ẹ̀ ni, bàbá mi fẹ́ràn mi ó sì fẹ́ràn ẹ̀. Ó dá mi lójú pé bàbá mi fẹ́ràn tèmi ó sì tó fẹ́ràn tiẹ̀ náà. Donc àwọn òun ni kó o pè. Ó wá pe Abubakar, Ànábì pe Abubakar. Ìgbà tí Abubakar dé, inshallah ta'ala, a máa tẹ̀síwájú nísìn lẹ́yìn ìṣẹ́jú díẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ń ṣe bọ̀, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin Annabi sallallahu alaihi wasallam àti ìyàwó rẹ̀ tí ń ṣe Aisha. Ní Annabi wá bi Aisha pé, ìrẹ́ Aisha, ní tí ń ṣẹlẹ̀ yìí nísìnyí, ta ni ká pè tó lè ṣe àtúnṣe láàrin àwa méjèèjì, èmi àti ẹ? Aisha ní, ìyá Ànábì, wọ́n náà pé ẹni tó bá rí pé ó lè pè náà. Ànábì wá ní, ṣé kí n pe Umar? Aisha ní, ah, Umar lè mọ́ pé Umar, ká mọ́ pé òun. Ṣé kí n pe Ubayy? Ó ní, ah, irọ́, ká mọ́ pé òun náà, nítorí pé òun fẹ́ràn ẹ̀. Bó ṣe fẹ́ràn ẹ̀ yẹn, ó bá fẹ́ dájọ́ náà gan, ó lè dájọ́ kò tẹ́ mi lọ́rùn. Ànábì wa ní ṣé kí pé bàbá rẹ̀ tí ń ṣe Abubakar? Ó ní bẹ́ẹ̀ ni, ó lè pe Abubakar torí pé ó nífẹ̀ẹ́, ó sì nífẹ̀ẹ́ tèmi náà tí mo ń ṣe ọmọ ẹ̀. Tó bá fẹ́ dájọ́ nísìnyí, kò ní jẹ́ pé yóò fi síbì kan. Ni wọ́n pe Abubakar. Abubakar bá dé. Pàtàkì Abubakar dé, bó ṣe fi ojú kan fi wo Aisha ni ẹ. Ànábì wa ń dáhùn pé rẹ Abubakar, ṣé mo ní kó wá dákún tó ti ń ṣẹlẹ̀ ni? In tó wà ńlẹ̀ mo ní kó wá dákún ni, àbí mo ní kó wá parí ìjà? Ni ó wá di bí pé lẹ́yìn ìgbà tí Ànábì sọ bẹ́ẹ̀, Ànábì wá fa Aisha mọ́ra. Bó ṣe fà mọ́ra, wọ́n kó mọ́ra wọn báyìí. Ni Abubakar wá nítọ̀, àwa náà wò tẹ́lẹ̀ náà pé kí ni táwa fẹ́ sọ wípé ìwọ àti Aisha ẹ̀ ń jà, kọ́ wa ní ká wá parí ẹ̀, kí ni báwo la ṣe lè parí ìjà fún yín? Kò sí ní táwa lè sọ tẹ́lẹ̀, a mọ̀ pé o fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Abubakar sọ bẹ́ẹ̀, ó ní mo mọ̀ pé ẹ̀kọ́ ló fẹ́ kọ́ mi ló fi ní kí n wá. Tó túmọ̀ pé Aisha àti Anabi sallallahu alaihi wasallam wọ́n parí ìjà yẹn láì jẹ́ pé kí ni o, láì jẹ́ pé Abubakar sọ nǹkan kan. Torí pé Abubakar ìgbà tóun dé, ó fajúro, ó mine, ó fajúro lé Aisha lórí. Ànábì ní àà, in tí mo ní wíwá tí mo ní owó àyìn ní owó adákun tó wà ńlẹ̀, eléyìí ń jẹ́kọ̀ọ́ fún wa ni ó jẹ́ kó já sí pé gbogbo àtàwà fẹ́ pẹ́ni tó fẹ́ parí ìjà, a gbọ́dọ̀ pẹ́ni tó já sí pé ó ti ní wa nú tẹ́lẹ̀. Èèyàn gbọ́dọ̀ pẹ́ni tó ní èèyàn nú tẹ́lẹ̀. Èèyàn gbọ́dọ̀ pẹ́ni tó já sí pé ó fẹ́ràn ẹnìkan kò fẹ́ràn ẹnìkan. Èèyàn gbọ́dọ̀ pẹ́ni tó já sí pé ìṣẹ̀lẹ̀ ti wà láàrin yín tẹ́lẹ̀ tí ń lọ, kó já sí pé orí ẹ̀ ni ó mọ gùnlé.
A sì gbọ́dọ̀ pẹ́ni tí a nífẹ̀ẹ́ sí, ká má pè yàn kan lásán kan. Ọlọ́run ní fab'athu hakaman min ahliha min ahlihi wa hakaman min ahliha. Èèyàn dáadáa, onídéédé, onílàákàyè tó lè tó nǹkan tí ò ní da nǹkan rú. Ẹni tó ní làákàyè ní kẹ́ ẹ pè nínú àwọn aráalé ọkọ, ẹni tó ní làákàyè ní kẹ́ ẹ pè nínú àwọn aráalé ìyàwó, ní kí wọ́n jókòó kí wọ́n tó kinní yìí. Torí pé tẹ bá pe àwọn tí ó jẹ́ pé làákàyè wọn fi ń tẹ̀lẹ̀ ni wọ́n dà nǹkan rú, wọ́n ṣàlékún tó wà ńlẹ̀. Ẹ wá wò àpèjúwe nìyẹn. Kí Ọlọ́run kí kókó àmọ́ ṣe, kó ṣe ní ìrọ̀rùn fún wa láti tẹ̀lé Ọlọ́run ní bọ́lọ́run ṣe fẹ́, láti tẹ̀lé Ọlọ́run bọ́lọ́run ṣe fẹ́, láti tẹ̀lé ànàbí sallallahu alaihi wasallam bí Ọlọ́run ṣe fẹ́. Kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn fún èmi àti ẹ. Ọlọ́run ní in yurida islaha yuwaffiqillahu baynahuma. Tí wọ́n bá nídìí pé kí wọ́n ṣe àtúnṣe láàrin wọn, Ọlọ́run yóò ṣe kíni? Ọlọ́run yóò ṣe kíni? Yóò fi wọ́n ṣe kòńgẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá wá ṣe kíni, tí wọn ò bá wá nídìí ìsìláhù pápá náà, Ọlọ́run ó tún fi wọ́n ṣe kòńgẹ́rẹ́ tí wọ́n bá gba ọ̀nà tó dáa, tó bá fi ọ̀nà tó dáa fi tọ́, ọ̀nà tẹ́sìn fẹ́ tó bá fi tọ́. Àwọn àfáà wọ́n sọ fún wa pé wọ́n sì kó ẹnu lórí ẹ̀ pé ò a gbọ́dọ̀ mọ́rí tọ̀lák láàrin èèyàn. Tọ̀lák gbọ́dọ̀ wà. Kí ni ìdí tí tọ̀lák gbọ́dọ̀ wà? Òun náà ni pé àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ láàrin wọn, láàrin wa, ó tayọ pé kí Ọlọ́run má ṣe tọ̀lák ní ẹ̀tọ́ nínú ẹ̀sìn, pẹ̀lú pé Ọlọ́run gangan fúnra ẹ̀, Ànábì ní Ọlọ́run ó kórìíra tọ̀lák. Inú halali tọ́lọ́run fi kórìíra jù tọ̀lák ni. Tí Ànábì sọ nìyẹn sallallahu alaihi wasallam. Tá a bá fẹ́ wá kọra wa, nínú àwọn ìgbésẹ̀, àwọn ìdájọ́ tó dìrọ̀ mọ́ ọkọ ó kọ ìyàwó, ó pọ̀. Nínú ẹ̀, Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an nínú Suratul Baqara, Ọlọ́run ní wal mutallaqatu yatarabbasna bi anfusihinna thalathata quru wala yahillu lahunna an yaktumna ma khalaqa Allahu fi arhamihin in kunna yu'minna billahi wal yawmil akhir wa bu'ulatuhunna ahaqqu bi raddihinna fi dhalika in aradu islaha. Ọlọ́run ní àwọn obìnrin tá a bá kọ̀, wọ́n ó ṣe kí ni? Wọ́n ó ṣe oṣù 3 nínú ilé kí wọ́n tó ṣe kí ni? Kí wọ́n tó kán tó jáde. Obìnrin tá a bá kọ̀ ń pé mo kọ̀ ẹ́, yóò ṣe oṣù 3 ń bẹ̀. Obìnrin yìí wọ́n sì yàtọ̀ síra wọn. Gbogbo ẹ̀ náà abáníká mọ́ wọnú àwọn àyà tí lọ ibi tí Ọlọ́run sọ, àwọn míì wà nú Ahzab, àwọn míì wà nú Baqara, tí kìí ṣe àyà tí ó tẹ̀léra wọn, tí àwọn àyà míì náà mọ́ ń là láàrin, mọ́ ń là láàrin. Now, ṣe rí kọkùnrin àti obìnrin kan kọra wọn. Obìnrin nínú ọ̀rọ̀ tá ń sọ yìí, ó pín sí níbi pé akọ obìnrin ó ṣàsìkò tó fẹ́ ṣe, ó pín sí ọ̀nà 3 sí 4. Àkọ́kọ́, obìnrin tó já sí pé kò tí bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù, nínú Suratul Ahzab lọ́hùn, obìnrin tí ò tí bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù, Ọlọ́run sọ fún wa pé tá a bá fẹ́ kọ̀ ṣe bẹ́ẹ̀ lélẹ̀, gbogbo àwọn kìíní ló ní ká mọ fiyè sí. Wallahi, ká tó mọ tẹ̀síwájú, ká kọ́ yán nǹkan kan bẹ́ẹ̀. Obìnrin tí ò tí bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù lásọ pé tá a bá fẹ́ kọ̀, ẹ dákun, tó yẹ kémi àti ẹ béèrè ni pé báwo la ṣe kọ̀, a ṣe fẹ́ obìnrin tí kò tí máa ṣe nǹkan oṣù? Bẹ́ẹ̀ ni, èèyàn lè fẹ́ obìnrin ní ọdún 5, èèyàn lè fẹ́ obìnrin lọ́dún 6, èèyàn lè fẹ́ lọ́dún 7, èèyàn lè fẹ́ obìnrin ní ọdún 10 tí ò bá ti bẹ̀rẹ̀ sí ṣe nǹkan ṣùgbọ́n kò sígbà tá a lè fẹ́ obìnrin. Òun ni ẹ̀sìn òfin fẹ́ ká mọ sọ pé mò ń fẹ́, ká mọ fi ṣeré, ká mọ fi bóbìnrin ṣeré. Kò sí bóbìnrin ṣe lè kéré tó kó wá sọ pé ìyàwó mi là, ẹ̀sìn Ìsìlámù ṣe léèwọ̀. Mọ̀ pé níyàwó ẹ̀, kì í ṣe ìyàwó ẹ̀, pẹ̀lú pé kò tí ì bàlágà, kò tí ì bẹ̀rẹ̀ sí mọ ṣe nǹkan oṣù. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ẹ̀sìn Ìsìlámù sọ pé a gbọ́dọ̀ fi bá obìnrin ṣeré. Èèyàn gbọ́dọ̀ fi bóbìnrin ṣeré, èèwọ̀ ni.
Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní àwọn obìnrin tó já sí pé lam yahidna, àwọn obìnrin tí wọn ò tí bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù. Eléyìí ń bẹ nínú Suratu Talaq ní ọwọ́ ìsàlẹ̀ ń bí. Ọlọ́run ní àwọn obìnrin tí wọn ò tí bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù, wọn ó ṣe oṣù 3 nílé ọkọ kó tó di bí ń pé wọ́n kúrò ńbẹ̀. Ìyẹn lè tí ò tí bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan oṣù, a gbé lọ́wọ́ ìsàlẹ̀ ni, a lọ parẹ́ síbi tí ń parí sí lọ́dọ̀ obìnrin. Tọ́yì, èkejì, wàwùlátòl ahmal ajaluhunna an yada'na hamlahunna. Àwọn obìnrin tó já sí pé akọ̀ takọ́kọ́ wí, ká tó tún àlàyé náà ṣe. Obìnrin tí mo sọ fún nísìn, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ẹ sílé ni, ọdún 6 ni, kò tí bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù ẹ̀. Lẹ́yìn ìgbà tí a ṣe nìkáhù tán, aṣọ yìgì ó wọlé ni mo wá rí nǹkan kan tí ò tẹ́ mi lọ́rùn lára ẹ̀. Nǹkan tí mo rí tí ò tẹ́ mi lọ́rùn yìí, mo wá sọ pé mo kọ̀ ẹ́ pẹ̀lú ìgbésẹ̀ bó ṣe yẹ kí n sọ. Mo sọ pé mo kọ̀ ẹ́. Obìnrin yẹn, kó tó di bí pé ó jáde nínú ilé mi, yóò ṣe oṣù 3 náà pẹ̀lú pé kò tí bẹ̀rẹ̀ nǹkan oṣù ni o. Naam, obìnrin àkọ́kọ́ nìyẹn. Obìnrin kejì, òun náà ò tí, òun tiẹ̀, ó ti, òun tiẹ̀ ń bẹ nínú oyún. Nínú oyún ló wà, mo sọ pé mo kọ̀ ẹ́. Oyún náà ṣẹ̀ṣẹ̀ di kíni? Ó ṣẹ̀ṣẹ̀ di oṣù 1. Òun náà ni wàhùlátò ahmal tọ́lọ́run sọ. Òun náà ṣẹ̀ṣẹ̀ di oṣù 1. Ìgbà wo lòun ó ṣe kó tó jáde kúrò nílé ọ̀dọ̀ mi? Àsìkò tí ó ṣe òun náà ni pé yóò bímọ. Ó bá ti bímọ, ọjọ́ tó bímọ ẹ̀, ọjọ́ yẹn ni ó lè jáde kúrò ńbẹ̀. Gbogbo tí ó bá sì ti wá jáde tó dájú pé o ò fẹ́ gbà á mọ́, èèwọ̀ ni, o gbọ́dọ̀ tó mọ rí hòhò ẹ̀ o. Ó ti dèwọ̀ ẹ tó yẹ pé ó ti kọ́, kì í ṣe ìyàwó ẹ̀ mọ́. Mushkila ni lọ́dọ̀ wa, lọ́dọ̀ tiwa láfíríkà, mushkila ni, pọ́blẹ́mù ńlá ni. Àì sábà kọ ìyàwó lákọ̀tán. Lẹ́yìn ìgbà tó ti kọ ìyàwó ẹ̀ tó ti lọlé, tí ẹlòmíín bá ń lọ fẹ́, wọ́n ní ń lọ gba ìyàwó lágbájá, ń lọ fẹ́ ìyàwó làkàṣègbè. Òun náà ó tó wá dìde, yóò tó máa lọ fẹjọ́ sùn. Tó já sí pé wọn náà ló sọ pé o ti kọ̀ tẹ́lẹ̀, wọ́n sì sọ títí wọn ò rí sọ, olóòṣe mọ́. Dákun, ṣé kó gbélẹ̀ ni, kó mọ́ lọ́kọ ni? Tọ́yì, ìyẹn lóbìnrin kejì. Obìnrin kejì lẹni tó bá wà nínú oyún, tó bá sọ pé mo kọ̀, ìgbà tó bá ti bí ọmọ, ọjọ́ yẹn ni ìdá tí ẹ parí. Àsìkò tó yẹ kó ṣe lọ́dọ̀ mi tí ó fi di wípé ó lọ sọ́dọ̀ ẹ̀, ó padà sílé ẹ̀, pẹ̀lú pé a sì fún ní nǹkan tí yóò máa jẹ, tí yóò máa fi fún ọmọ lóúnjẹ. Tá bá rí i pé a fẹ́ gba ẹnìkan fún ọmọ náà tí ó mọ fún ọmọ náà lọ́yàn, ajẹ́ ní ẹ̀ láàmú sanwó fún ní ó mọ̀ bá fún ọmọ náà lọ́yàn. Bá yá sí pé ìyá ẹ̀ náà ló fẹ́ tọ́ ni, kó mọ tọ́ lọ, kẹ fún ní nǹkan tí yóò fi mọ tọ́, ìyẹn ló dáa jù. Ìyẹn lóbìnrin kejì. Obìnrin kẹta, òun lóbìnrin tó já sí pé ń bẹ nínú nǹkan oṣù ẹ̀, ń tó máa ń ṣe nǹkan oṣù. Obìnrin tí tó máa ń ṣe nǹkan oṣù, òun tiẹ̀, tí a bá sọ pé mo kọ̀ ẹ́, àsìkò tí yóò ṣe lọ́dọ̀ wa, òun náà ni pé yóò ṣe nǹkan oṣù àkọ́kọ́. Ká sọ pé yẹn sọ pé yẹn kọ̀ ọ́ nísìn, ó gbọ́dọ̀ dúró ní inú yàrá ọ̀dọ̀ wa, inú ilé ọ̀dọ̀ wa, kó dúró ń bẹ̀bẹ̀ náà ni kó mọ gbé. Yóò ṣe nǹkan oṣù àkọ́kọ́. Nǹkan oṣù àkọ́kọ́ tó ṣe yẹn, á rí i pé kò sí nǹkan kan ńbẹ̀, kò sóyún ńbẹ̀. Yóò ṣe nǹkan oṣù kejì, yóò parí ilé yẹn náà, tá a rí àrídájú pé kò sí nǹkan kan ńbẹ̀, kò sóyún ńbẹ̀. Yóò ṣe nǹkan oṣù ẹ̀kẹta, á tún fi kọnfìmé pé kò sóyún kankan nínú ẹ̀. Nǹkan oṣù kẹta tó bá ṣe, tó bá wá wẹ̀, ìgbà yẹn ló ṣe kí ni? Ìgbà yẹn ló wá di bí ń pé ó lè á kúrò lọ́dọ̀ wa kó mọ lọ. Náà òun nìyẹn. Tó bá ṣe nǹkan oṣù ẹ̀kẹta, tó bá parí ẹ̀, tó ti wẹ̀, Ìgbà yẹn tiẹ̀, ìgbà yẹn ní wàá ṣẹ̀ṣẹ̀ àmọ́ lọ tí a bá fẹ́ fẹ́ ẹ mọ́. Torí pé ká sọ pé mo kọ̀ ẹ́, ọ̀nà mẹ́ta ni a sì mọ̀ pé àmẹ́nu babẹ̀. Naam. Ó ṣẹlẹ̀ lásìkò Ànábì sallallahu alaihi wasallam tí ọmọ Umar tí ó fẹ́ ìyàwó kan, ó wá kọ ìyàwó náà nínú nǹkan oṣù. Umar wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ fún Umar pé sọ fún pé kó ṣe kí ni òun, kó dá obìnrin náà padà, torí pé kò dáa ká kọ ìyàwó nínú nǹkan oṣù. Ó ti yé nísìn. Tọ́ Ànábì ní sọ fún Umar kó fún Abdallah ọmọ ẹ kó gba ìyàwó, kó fẹ́ ìyàwó yẹn padà, kóbìnrin náà padà sẹ́yìn, kọjọ mọ fẹ́ra. Ìgbà tí ò tí pé mẹ́ta, á padà mẹ́nuba mẹ́ta yẹn. Naam. Kán fẹ́ra padà lẹ́yìn ìgbà tí ó bá parí nǹkan oṣù ẹ̀, tó ṣe nǹkan oṣù kejì tó parí ẹ̀, nǹkan oṣù kẹta tó ṣe tó parí ẹ̀, tó ti wẹ̀, ìgbà yẹn lẹ́ ṣẹ̀ṣẹ̀ wá kọra wọn, ìyẹn ni yóò ṣe wá kẹ́rù yóò mọ̀ lọ, tí nǹkan ò sì ní dà wọ́n pọ̀ láàrin ìgbà yẹn. Nǹkan kan ò gbọ́dọ̀ dà wọ́n pọ̀ lásìkò yẹn. Tí nǹkan kan bá ti dà wọ́n pọ̀, ó bọ́ nìyẹn, àjọ ti fẹ́ra wọn nìyẹn, kò sí ọ̀rọ̀ pé wọ́n kọra wọn mọ́. Naam. Ànábì sallallahu alaihi wasallam, ó ṣẹlẹ̀ lásìkò tiẹ̀ náà, ó ṣẹlẹ̀ fóun náà nípa pé ó kọ Hafsa, ìyàwó Ànábì sallallahu alaihi wasallam. Ànábì kọ̀ látara pé bóyá Ànábì fi àṣírí kan sọ́dọ̀ ẹ̀. Ṣe mọ̀ pé ọkọ àtaya wọ́n mọ̀ ní nǹkan kan tí wọ́n jọ mọ̀ sọ, tí í ṣe pé ní tó fẹ́ mọ bíbí yẹ káàkiri, tó fẹ́ mọ sọ fún gbogbo gbá àti àwo. Ní Hafsa wá ṣe, ó ṣàfihàn àṣírí yẹn. Ànábì sallallahu alaihi wasallam wá kọ̀. Kíkọ̀ ti àkọ́kọ́ náà ni Ànábì kọ̀. Ọlọ́run wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé Ọlọ́run rán mọ̀lẹ́kà Jibril sí Ànábì pé kó sọ fún pé kó fẹ́ Hafsa padà, torí pé lè annaha sawwamatun qawwamatun, obìnrin dáadáa ni, wàhíyà zawjatuka, wàhíyà zawjatuka fil janna, ìyàwó ẹ̀ sì nínú àlìjẹ́nà. Tó bá ti wá ń tilé ayé kọ̀, ó fẹ́ jèrè nínú àlìjẹ́nà nìyẹn. Torí bẹ́ẹ̀, èèyàn dáadáa ni Hafsa tó ń kọ̀ yẹn, ó lè láṣìṣe kan lára, èèyàn dáadáa ni. Kíní yìí ń kọ́ wa pé gbogbo àti a bá fẹ́ kọ ìyàwó, ká ronú dáadáa, ká wò ó pé ṣé kò ní àwọn oore kan tá a lè sì torí ẹ̀ tá a faramọ́ tá a fi fẹ́. Ẹ wo Alimam Malik, rahimahullah ta'ala. Alimam Malik, bàbá rẹ̀ ń jẹ́ Anas. Anas ń sọ fún wa pé ọjọ́ tí wọ́n mú ìyàwó tòun tó bí Malik fóun, ọjọ́ tí wọ́n mú dé, owó orí nǹkan kan tó fi wò òun, bàbá tòun ló sì ní kóun fẹ́ obìnrin náà, òun wá rí nǹkan kan tó fi wù òun. Owó pé ìyàwó obìnrin yóò wù mí, kò sí, ó ní kò sí nǹkan kan tó lè fi wù òun kankan bẹ̀. Àmọ́ òun wá rántí àyà kan tọ́lọ́run ní wa in karihtumuhunna fa'asa an takrahu shay'a wa yaj'ala Allahu fihi khayran kathira. Òun wá rántí àyà pé ẹ lè mọ hate nǹkan, ẹ lè mọ kórìíra nǹkan tó já sí pé oore tó lágbára jù ń bẹ ńbẹ̀. Ẹ lè kórìíra obìnrin tẹ́ ẹ fẹ́ fẹ́ lónìí, ó lè jẹ́ òun ló fẹ́ bí president fún yín, tí ò bá sì wá bí ẹlòmíì ò lè bí, tó pé àkọọ́lẹ̀ bá wà pé òun ló fẹ́ bí fún yín, ẹlòmíì ò ní bí. Ó lè jẹ́ òun ló fẹ́ bí ẹ ọmọ dáadáa. Tàbá ń sọ fẹ́ ẹlòmíì náà yóò ní à, ẹ wo ẹlòmíì náà ó bí fún mi, àti pé tẹ́ni náà ò bá bí, mo jẹ́rìí Ọlọ́run, ìran mẹ́ta kì í tòṣì, wàláhì ìran mẹ́wàá ń tòṣì, kódà 15, 100 jù bẹ́ẹ̀ lọ gan ń tòṣì. Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ àkọọ́lẹ̀ bá wà pé òun ló fẹ́ bí ọmọ rere fún ẹ, ló fẹ́ bí ọmọ dáadáa fún ẹ, ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe, àkọọ́lẹ̀ bá wà pé òun ló fẹ́ bí fún ẹ, tó o bá fẹ́, Ọlọ́run ò fẹ́ kó jẹun ọmọ ni o, o ò tí ì ṣe tá àti nísinmi o. Torí bẹ́ẹ̀ ká ní tàhámúlù tó pọ̀, ká láfaradà gan, ká ní sùúrù tó pọ̀, Fóbìnrin. Ànàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé àwọn obìnrin wa wọ́n dà gẹ́gẹ́ bí eegun ẹ̀fọ́n hà ni, tó já sí pé tẹ́ bá lẹ́ fẹ́ sí wọn pé kó sín bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ ṣẹ̀ wọ́n ni. Ó túmọ̀ pé ẹ ṣàfẹ́kù wọn, ẹ pàdánù wọn, ẹ ní rí wọn fẹ́. Kẹ́ ẹ kúkú ṣe, kẹ́ ṣe sùúrù lórí wọn, kẹ́ ní faradà, kẹ́ mọ sí díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, kẹ́ lè jèrè àwọn àǹfààní tí ń bẹ lára ẹ̀. Torí bẹ́ẹ̀, Alimam Malik, Anas tí ń ṣe bàbá Alimam Malik, ó ní ìgbà tí wọ́n mú ìyàwó tòun wá ń jọ yẹn tó bí Malik fóun, owó orí nǹkan kan tó fẹ́ràn. Áyà yẹn lòun rántí pé à, Ọlọ́run ní ẹ lè kórìíra nǹkan tó já sí pé oore tí ń bẹ lára ẹ lè mọ́rí lára ẹlòmíì. Lòun fi á nítọ̀, ẹ jẹ́ n kúkú fẹ́ gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ. Lòun bá fẹ́ ńjọ́ náà, tóun ò mọ̀ pé ó fẹ́ bí Málíkì fóun. Málíkì ló wá bí nísìnyìí òun ẹnìkan kò bá sẹ́nìkan tí ó ẹnìkan ò ní máa Anasi tẹ́lẹ̀. Málíkì tọ́lọ́run ní kí ìyàwó tòun tó ò fẹ́ fẹ́ lánàá, tó ò fẹ́ fẹ́ tẹ́lẹ̀ lánàá, Málíkì ló wá bí fóun lẹ́nì. Málíkì yẹn ni wọ́n á ń jẹ́ kí wọ́n mọ̀ pé ẹnìkan jẹ́ Anas tí í ṣe bàbá Málíkì. La ilaha illallah. Eléyìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kéèyàn má kánjú pé o kíní yìí ẹ lágbájá báyìí ìfẹ́ níṣẹ́ kò sẹ́ni tó lè bá mi sọ. Àà, Ànábì jẹ́ ó yé wa pé tí o bá hétí, tó bá kórìíra ìwà kan ṣo lára obìnrin rẹ, lára ìyàwó ẹ, àà, kò sí bó ṣe lè jẹ́. Radiya minha khuluqan, ó ṣe kí ni, ó yọnu sí nǹkan kan. Bó ṣe pé ó mọ ohun orí bẹ́ẹ̀dì ni, ó mọ̀ ọ́ sùn dáadáa prop, bó ṣe yẹn ni ó wò ó, ó lè má da ní gbogbo ọ̀rọ̀. Àmọ́ tí kọ́dà ẹlòmíì kò ní ìdá àgbo jẹ̀dí níbi tí ìyàwó ẹ̀ gúdù dé. La ilaha illallah. Èyàn ní ẹ̀sìn sọ fún wa pé ká wò dáadáa, ká mọ wo gbogbo àwọn jàwánìbù yẹn, gbogbo àwọn nàwáhì yẹn, ká mọ wo àwọn kòtè yẹn kí yẹn ṣọ́ dáadáa. Ìyẹn ni ò ní jẹ́ kí mo kọ̀ ẹ́, mo kọ̀ ẹ́, mo kọ̀ ẹ́ kó pọ̀. Tó bá ní o kórìíra ìwà kan lára obìnrin, lára ìyàwó ẹ̀ tó fẹ́ kọ̀ yìí, ọ̀kan wà ń bẹ̀ náà, ọ̀kan wà ń bẹ̀ tó rí pé ah, ilé yìí ó sì mẹ́lẹ̀ yìí ṣe o. Ẹ̀ wọ́n láàyè tó mọ̀ ṣe yẹn náà, kó ṣe sùúrù lórí ẹ̀, kó mọ bẹ́ lọ́hùn, kó mọ bẹ́ lọ́hùn lórí ẹ̀. Ọlọ́run sọ fún wa ní ìsàlẹ̀ àyà tá ń bá bọ̀, Ọlọ́run ní at-talaqu marratan, ká sọ pé mo kọ̀ ẹ́, ìfẹ́ fẹ́ mọ́ ìrẹ́ ìyàwó mi, méjì péré òun nìyẹn lè sọ tí ó tún láǹfààní àti pé wọ́n tún fẹ́ra. Méjì péré nìyẹn lè sọ ní ó fi láǹfààní pé wọ́n tún lè fẹ́ra. Téèyàn bá ti sọ ẹlẹ́kẹta, wọn ò lè fẹ́ra mọ́ òun. Á padà síbẹ̀ ká parí àwọn tí à ń bá bọ̀ tẹ́lẹ̀. Naam, obìnrin a ti sọ obìnrin àkọ́kọ́, òun náà lèyí tí ò tí ì ṣe kan oṣù, allati lam yahidna. Obìnrin kejì, òun náà ni ulatul ahmal, ẹni tí ò tí ì ṣe nǹkan oṣù ní tàkọ́kọ́. Èkejì, òun lẹni tó wà nínú oyún tá a fẹ́ kọ̀. Èyí tó sì kẹta, òun lẹni tó já sí pé gbogbo ìgbà ni òun ṣe nǹkan oṣù normal. Àwa sọ pé àkọ́, a sì ṣàlàyé pé òun ó ṣe nǹkan oṣù mẹ́ta ń bẹ̀. Tó bá ṣe àkọ́kọ́ lẹ́yìn ìgbà tá a sọ pé mo kọ̀ ẹ̀, yóò ṣe nǹkan oṣù àkọ́kọ́. Tó bá parí ẹ̀, tó bá wẹ̀, nǹkan oṣù míì yóò dé bá ń bẹ̀, yóò tún parí ẹ̀, yóò tún wẹ̀, nǹkan oṣù míì yóò tún dé bá ń bẹ̀, yóò parí ẹ̀, yóò wẹ̀. Ìgbà yẹn ó lè kẹ́rù ẹ̀ kó mọ̀ lọ tẹ́ ẹ̀ bá fẹ́ fẹ́ra mọ́. Ìyẹn ni obìnrin kẹta. Obìnrin kẹrin, allati ya isna minal mahid, òun náà ni obìnrin tó já sí pé kò ṣe nǹkan oṣù mọ́, ó ti parí nǹkan oṣù. Obìnrin tó já sí pé kò tún ṣe nǹkan oṣù mọ́, bí ẹni tó ti ní bí 50 ans àbí 60 ans àbí 70 ans, ọjọ́ mélòó lòun náà ó ṣe ń bẹ̀ tàbá ní akọ? Ṣé mọ̀ pé ẹni tó ti ní 70 ans ní sẹ́, àrí pé àrípa arúgbó ni, kò ní ṣe nǹkan oṣù mọ́, á ti pa arúgbó ni. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ẹ̀sìn Islam sọ fún wa pé ìnírí tábùtùm, tẹ́ ẹ bá ní ẹ̀ ń ṣe èméjì pé báwo la ṣe fẹ́ ṣe tiwọn nísìnyí, eléyìí nísìnyí owó tún ṣe nǹkan oṣù mọ́, báwo la fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀? Ọlọ́run ní mọ́ wulẹ̀ ṣe wàhálà jìnnà, oṣù mẹ́ta náà ni. Obìnrin tí ò ṣe nǹkan oṣù mọ́, Tó jẹ́ ìyá àgbàlagbà, ṣe bí ìyàwó ẹ̀ ni, oṣù 3 lòun náà ó ṣe lọ́dọ̀ ẹ̀. Tó bá sọ pé mo kọ̀ ẹ́, yóò ṣe oṣù 3 ńbẹ̀, yóò ṣe oṣù àkọ́kọ́, yóò ṣe oṣù kejì, yóò ṣe oṣù kẹta, kó tó á di bí pó kẹrù ń lọ. Gbogbo tá a wí yìí ń bẹnu ayé al-Qur'an. Tọ́yìb, èyí tó wá jẹ́ ẹ̀kẹrin àbí tó jẹ́ ẹ̀karùn-ún tí ó wọnú ẹ̀, tó wọnú ọ̀rọ̀ yìí, tó já sí pé inú àwọn àfáà náà gbé làákàyè kalẹ̀ pé tọ̀, èyí tí ó bá já sí pé obìnrin tá à ń sọ yìí, òun tiẹ̀ ó ní àárẹ̀ tí mo ń ṣe. Àárẹ̀ náà ni pé nǹkan oṣù ẹ̀ kì í wá, kì í wá rárá. Ìgbà míì ó lè ṣe bí ọdún kan kí nǹkan oṣù ẹ̀ má wá, ó lè ṣe oṣù 4, ó lè ṣe ọdún 2 kí nǹkan oṣù ẹ̀ má wá, ó bá tán kan ní tó máa dé. Báwo la ṣe ṣọ̀rọ̀ tiẹ̀? Àwọn àfáà ní ìyẹn náà ò le. Bá ṣe ṣọ̀rọ̀ tiẹ̀ náà, òun náà ní kí ni o, á dúró. Ọ̀kan náà àwọn àfáà náà, àwọn alágbọ̀ọ́yé ẹ̀sìn, àwọn kan ní á dúró fún oṣù 9, oṣù tí wọ́n fi ń ro oyún, òun láfi dúró láfi wò ó. Tá bá sọ fóbìnrin tó yá sí pé nísìn nǹkan oṣù ẹ̀ mọ́ balance tí ì dúró dáadáa, ìgbà míì kì í wá fún àìmọye oṣù ni kò ní fi wá. A bá sọ pé mo kọ̀ ẹ́, mo kọ̀ ẹ́, tá a sọ fún àsìkò tóun ó ṣe lọ́dọ̀ wa kó tó jáde lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, òun náà ni pé òun náà ò gbọ́dọ̀ ṣe bí oṣù 9 bẹ̀, tá a fi wò ó pé tọ̀, a sọ pé nǹkan ń ṣe é lóòótọ́, kì í tètè rí nǹkan oṣù, ó lè jẹ́ pé inú oyún ló wà ń bẹ̀ nísìsiyìí tó pamọ́ tá a mọ̀, torí bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe bí oṣù 9 kó tó di wípé kẹ́rù lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀, ìyẹn tẹ́ ò bá fẹ́ fẹ́ mọ́. Àwọn àfáà míì ní ọdún kan ni kó ṣe, tá a fi màmọ̀ dájú pé ṣóyún ló wà ní kò sí lóyún o. Tó bá ti ṣe darí ìgbà yẹn, ó lè kẹ́rù kó mọ lọ sọ́dọ̀ àwọn òbí tẹ́ ẹ bá fẹ́ fẹ́ ara mọ́. Tí a bá fẹ́ sọ pé mo kọ èèyàn, ẹ̀sìn Ìsìlámù sọ pé èèwọ̀ ni, àì fi ṣeré. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá dénjọ́ kan, bóyá inú ẹ̀dùn kan, ìdùnnú kan ní bá bọ̀ ló dé ló ní ẹ salamu alaikum, ẹ mo kọ̀ ẹ́, mo kọ̀ ẹ́, ó kàn sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀, ó wá ṣe sàádé, ó ní mo fi ń ṣeré ni o. Ọlọ́run ní kì í ṣeré o. Ànàbí sọ pé eré kọ́ lélẹ̀ o. Tó bá ti sọ pé mo kọ̀ ẹ́, o kọ̀ náà ni. Mo kọ̀ ẹ́ àkọ́kọ́ nìyẹn. Torí pé Ọlọ́run sọ pé at-talaqu marratan, ká kọ̀ obìnrin, ká kọ̀ ìyàwó méjì ni láfi láǹfààní pé ká tó mọ fẹ́. Tíyẹn bá sọ pé mo kọ̀ ẹ́ lẹ́kẹta, kò láǹfààní àti tún fẹ́ mọ́, ó dèwọ̀ fún. Ìgbà tíyẹn sọ pé mo kọ̀ ẹ́ tàkọ́kọ́, obìnrin yẹn yóò ṣe nǹkan oṣù àkọ́kọ́, yóò parí ẹ̀, nǹkan kan ò sì ní dà yín pọ̀. Tí nǹkan bá dà yín pọ̀ ńbẹ̀, ó bàjẹ́ nìyẹn. Àmọ́ tí nǹkan ò bá dà yín pọ̀, yóò ṣe nǹkan oṣù kejì, yóò tún wẹ̀, yóò ṣe nǹkan oṣù lẹ́kẹta, yóò wẹ̀. Tó bá ti wẹ̀ mọ́ ìgbà yẹn, ẹ̀sìn Ìsìlámù sọ pé tó bá wù wọ́n, tó bá wù ẹ̀yin méjèèjì, ẹ tún lè padà fẹ́ra yín padà. Tó bá sì wù yín, ẹ lè fẹ́ra yín lẹ̀ náà, kó mọ lọlé ẹ̀, kó mọ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Bẹ́ẹ̀ ni, donc ó lè kọ́ lásìkò yẹn. Àkọ́kọ́ nìyẹn, mo kọ́ ẹ̀ tàkọ́kọ́ nìyẹn. N tó bá fi mú pé o fẹ́ padà, kò mọ̀ pé mo kọ́ ẹ méjì ló kù fún ẹ, tóbìnrin náà fi dèwọ̀ fún ẹ, àti pé o fi ṣe yẹ̀yẹ́ ni, àti pé o sọ gangan ni, ipò gangan náà ni wọ́n ṣí sí. Tó bá sọ pé mo kọ̀ ẹ́ lẹ́kejì, yóò tún ṣe nǹkan oṣù lọ́nà mẹ́ta fún oṣù 3 náà ń bẹ̀, bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Nǹkan oṣù yẹn tó bá ṣe ní ọ̀nà mẹ́ta náà, mo kọ̀ ẹ́ kejì ti wà ń bẹ̀. Ọlọ́run fi sọ pé tí ẹ bá kọra yín lẹ́ẹ̀mejì, Ọlọ́run ní fa imsakum bi ma'rufin aw tasrihum bi ihsan, ẹ lè fẹ́ padà àbí kẹ́ fílẹ̀ pẹ̀lú dáadáa, kó má jẹ́ pé ẹ bà gbogbo nǹkan ní ẹ̀jẹ̀ ń pé wà ẹ́ ṣe bá fẹ́ kọra ni yóò ṣe báyìí, ìyà ó jẹ kí sàṣẹlá rárá o, ìyẹn kọ́ o, kò síjà. Bẹ́ẹ̀ ni, kódà ẹ gbọ́dọ̀ gbọ́ra yín yé níbi pé a kọra wa, kó má sí wàhálà kankan. Téèyàn bá wá sọ pé mo kọ̀ ẹ́ lẹ́kẹ̀ẹ́ta, ó léwu. Òun lọ́lọ́run sọ fún wa pé nǹkan ò gbọ́dọ̀ wá ṣẹlẹ̀ láàrin wọn mọ́. Ẹ wo ìyàwó Abdulrahman, Imra'atu Rifa'iyya, inú àwọn sọ̀hábà ni o.
Ngbà tí ó kọ ìyàwó ẹ̀ tó wá padà fẹ́ Abdulrahman, ó sọ fún Ànábì pé ó kọ ọkọ ẹ̀, ó kọ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ tọ́jọ́ ń fẹ́ra tẹ́lẹ̀, ó kọ̀, ó wá ń fẹ́ Abdulrahman. Níyàwó yìí wá lọ sọ́dọ̀ Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀, ó sọ fún Ànábì pé rí Ànábì, ìyẹn ọkọ tí mò ń fẹ́ nísìnyí, nǹkan tí fi ń ṣe ọkùnrin lé mi lórí, nǹkan ọmọkùnrin ẹ̀ mithlu hudbati thawb, ó fi hàn, ó ní ó dà gẹ́gẹ́ bí etí aṣọ, ó kàn ní etí aṣọ díẹ̀ sókè, ó ní nǹkan ẹ̀ kò ju jáńjáná báyìí lọ. Ìyẹn nǹkan tí fi ń ṣe ètò ọ̀gá kàpítàlì ẹ̀ tí fi ń rí mi, nǹkan ò ju kónkó báyìí lọ, bí etí aṣọ báyìí ló ṣe wà. Ó sọ bẹ́ẹ̀ fún Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀. Ànábì tí wàá gbóhùn náà rẹ̀ pé ẹ̀ bóyá obìnrin yìí ń fẹ́ láti padà sọ́dọ̀ ọkọ àárọ̀ ni, ẹni tó kọ̀ tẹ́lẹ̀ ń fẹ́ láti padà síbẹ̀. Ànábì wá sọ pé Ànábì ní ó lè padà sọ́dọ̀ ọkùnrin tọ̀hún mọ́ òun, ẹni tó ti kọ̀ tẹ́lẹ̀ ò gbọ́dọ̀ padà sọ́dọ̀ ẹ o. Hatta yadhuqa unsaylataki wa tadhuki unsaylatahu. Ó tún lè fẹ́ ẹni tọ̀hún yẹn mọ́, ó sì tún lè lọ́kọ míì mọ́, ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ náà òun ló wà lọ́dọ̀ ẹ̀ títí dìgbà tí ó já sí pé yóò la oyin ẹ̀, ìwọ náà ó sì la oyin ẹ̀. Ẹ wà Ànábì, kí ló dé Ànábì sọ pé hatta yujami'ak, títí yóò fi bá ẹ sùn? Ànábì ò sọ lé yẹn. Òun ló fà làwọn afáfi sọ pé gbogbo ẹni tí bá ti fi gbogbo ẹnu pé nǹkan tí wà lábẹ́ èèyàn, nǹkan tọ́lọ́run fi sábẹ́ obìnrin àbí tó fi sábẹ́ ọkùnrin, kí èèyàn mọ yanu gbàgà kó mọ̀ pé bẹ́ẹ̀ yẹn, afọ́nufọ́ra ni ó jẹ́ tó fi jáde láyé. Ó pé èèyàn ni ó jẹ́ tó túmọ̀ pé tó ní làákàyè kan ìṣerú ẹ̀. Tọ́yì, ó gbọ́dọ̀ ṣe kí ni títí dìgbà tí ẹ fi tọ́ oyin ara yín lá. Tẹ bá ti á tọ́ ọ lá, tẹ bá wá fira yín lẹ̀, tẹ bá kọra yín, tó Ọlọ́run bá kọ́ pé ẹ fẹ́ kọra yín nù, tẹ bá kọra yín, ẹni tó kọ̀ ẹ́ ní ọwọ́ bẹ̀rẹ̀ yẹn, ní ọwọ́ àárọ̀ yẹn, yóò tó wá padà wá gbégbésẹ̀ àti tún fẹ́, yóò lọ san àwọn nǹkan bó ṣe gbégbésẹ̀ nípìnlẹ̀ tẹ́lẹ̀ bí pé ẹ̀ ti fẹ́ra yín, yóò lọ san nǹkan yẹn, òun ni ó ṣe kí ni, ní wàá padà á di bí pé ẹ á ṣe akọra yín nísìn. Àwọn tó jẹ́ àwọn ìdájọ́ nípa kinní yìí àti orípa tó ní, ọ̀rọ̀ wà nínú ẹ̀ gan tó pọ̀, ọ̀rọ̀ wà nínú ẹ̀ gan tó pọ̀, àmọ́ kò sí àsìkò. Kí Ọlọ́run kí ó dákun kí kó jẹ́ kí etí aṣọ yìí kó ṣe wá ní àǹfààní, kọ́lọ́run ṣe kọ́lọ́run sẹ̀san fẹ́ni kọ̀ọ̀kan wa níhìn ayé àti ní gbangba alqiyama. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر،